Ìjọba Nàìjíríà gbà wá o. Àwọn èèyàn kú Saudi Arabia ni o, wọ́n kú ni o. Ètò wa tó dùnyànjú ni pé wọ́n tún wá kú, wọ́n wá wò kú yẹn lẹ̀. Ẹni ilẹ̀ lẹ́ẹ̀kẹwàá tí ó kú lára àwọn tó wá láti Nàìjíríà, ẹni ilẹ̀ lẹ́ẹ̀kẹwàá tí ó kú lára àwọn tó wá láti Nàìjíríà. Àwọn yòókù tó wá wà ńbẹ̀, mo ò rí ibi sùn. Àwọn tí ò rí ibi sùn yẹn, ẹ máa wò ó sí. Àwọn yòókù tó wà ní Saudi, mo ò rí ibi sùn. Òkú ọmọ ya ẹni ilẹ̀ lẹ́ẹ̀kẹwàá tí ó kú lẹ́wọ̀n àwọn tó wá láti Nàìjíríà, òkú wọn lẹ̀ wọ́n lẹ́yìn, òkú ọmọ ya wa lẹ̀ wọ́n lẹ́yìn tó ń ráre tí wọn ò tiẹ̀ tún wá fìgbà rẹ̀, tí wọn tún wá sáré sí. Ṣẹ́gbẹ́ tí mo sọ láti bẹ̀rẹ̀ náà ni wípé ẹ jẹ́ kó wa dúró lu wa, ká kó ìdúró. Owó tí wọ́n kó lọ Saudi yẹn, owó tó jáde láti Nàìjíríà, ó ṣe bọ́jẹ̀tì Ọ̀yọ́ State fún term 2, fọ́dún 8 lówó tó kó jáde láti Nàìjíríà. Táìpé di òkun àbí dìyẹn kan ní ẹ̀yẹn ti kú báyìí ni ẹ mọ̀ pé àwọn olórí ibú ni wọ́n, kíníkan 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 kíníkan. Ǹjẹ́ ti àbẹ̀rẹ̀ pé kí ni pa wọ́n Mẹ́kà tó fi ń kú? Àwọn tá a sọ̀rọ̀ wọn níjọ́sí tí wọ́n kú lọ́yọ̀ State tí wọn ò rí kó lọ, wọn ò kó wọn lọ di sí o. Ìjọba Ọ̀yọ́ State ló wọ́n dúró padà fún wọn. Wọn ò tí ì wá náírà gbá, wọn ò tí kọ́ àwọn náírà lọ di sí. Ẹ tún àwọn tó kù ń bẹ́ẹ̀, àwọn tó kù ń bẹ́ẹ̀ ní ìsìn báyìí, kó tó di pé wọ́n kú, ẹ wọ́n yẹn pariwo, àwọn náà pariwo yìí, ẹ wọ́n yẹn pariwo kó tó di pé wọ́n kú. Ẹjọba ẹ bá gba àwọn òní wọ́n pariwo.
Ní tí wọ́n ń ṣe fún wa Nàìjíríà yóò tẹ́ wa lọ́rùn o.
Àti Nàìjíríà má tún wá Mọ́kà, àwọn Kwara pilgrimage.
Àwọn Kwara State tí wọ́n ṣe fún wa yóò dá.
Àríbi sùn wọn fún wa lóòótọ́, ìta gbangba láwà.
Ilé bàbá wa sì ni kò yẹ kí tí wọ́n ṣe fún wa yóò dá. Àárí wọn kú, ṣùgbọ́n èyí tí wọ́n ṣe fún wa lónìí yìí, ó bá wù ọ́ láàlọ́hùn tó sì wọ́ lánàá bí Muhammad àbádẹ́yà tí wọ́n ṣe fòrò wa yìí, wọ́n ní nísìnyí.
Àmín. Àmín ẹ̀pọ̀.
Wọ́n ní wọ́n máa ṣe pé.